Yeah. Ẹ kú dédé wòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Ẹ̀yin ọkùnrin, ẹ súnmọ́ bí. Ìdí tí mo ṣe ní kẹ́ súnmọ́ bí ni wípé ṣáájú, ẹ̀yin olólùfẹ́ mi, ìwọ ọkùnrin tó bá mọ̀ pé ó fẹ́ bọ́ lọ́wọ́ ìyà, tó dẹ̀ nífẹ̀ẹ́ mi, tó mọ̀ pé ọ̀rọ̀ yìí ó wà important sí ẹ, ó dẹ̀ máa help àwọn ọkùnrin tó wà ní sàkání ẹ̀, ṣé ẹ ṣó yìí kí gbogbo ọkùnrin ayé kí wọ́n lè gbọ́. Ṣe rí fídíò tí mo post, woman yẹn gbá ọkọ ẹ̀ létí, kò ń gbígbá tíyẹn ò kì í ṣe prank o, lóòótọ́ ló ṣẹlẹ̀. Àmọ́ wọ́n ti kọ́kọ́ send ẹ̀ sí mi, mi ò kọbi ara sí. Ọkùnrin mi tún wá send ẹ̀ sí mi again. Òótọ́ ni kinní yẹn ṣẹlẹ̀, but nǹkan tí ó wá jọ mí lójú tí mo fi ní orí Ọlọ́run má ṣe orí ẹ̀yin ọkùnrin ní orí ìyà. Mo ráwọn obìnrin kan níbẹ̀ yẹn lórí comment section tó ń sọ fún mi pé ẹ kémi náà lọ lead protest yẹn, kíní kan mi ní kẹ́ protest, but inú àwọn obìnrin ń dùn pé wọ́n ṣe ìyà fọkùnrin bẹ́ẹ̀ yẹn. Ọlọ́run má ṣe orí ẹ̀yin ọkùnrin ní orí ìyà. Ọlọ́run má ṣe orí ọmọ mi ọkùnrin ní orí ìyà. Kíní yẹn lóòótọ́ ló ṣẹlẹ̀. Nígbà tí èmi àti ọmọ mi wá ń bọ̀ láti gym láàárọ̀ yìí, mo wá sọ fún, mo ní, "Lágbájá," mo ní, "o ò rí pé ilé ayé yìí, ọkùnrin máa ń jìyà o, pé a lot ni ojú àwọn ọkùnrin máa ń rí lọ́wọ́ àwọn obìnrin?" Ẹ mọ nǹkan tọ́mọ mi sọ? Ọmọ mi ní, "Ẹ̀yin lẹ cause ẹ̀." Ó láwọn ọkùnrin ló cause ẹ̀. Mo ní, "Kí ló dé?" Ó ní wọ́n make life around them, about them. Mo ní, "Ah." Mo ní ọ̀rọ̀ yẹn ò yé mi. Mo ní mo fẹ́ kó educate me more. Mo ní kó expatiate, kó dẹ̀ educate me on nǹkan tó sọ yẹn. Mo ní torí pé mo máa ṣe show, mo dẹ̀ máa sọ lórí show mi. Ó ní, "Even including you Nigerian mothers." Ó ní tọkùnrin bá ń banújẹ́, wọ́n á ní ọkùnrin ní ẹ̀nà, kò yẹ kó sunkún síta. When it comes to ọmọ, wọ́n á ní ọkùnrin ní, ìwọ ló yẹ kó ṣe. When it comes to kinní kan, wọ́n á ní ọkùnrin ní, ọkùnrin ní, ọkùnrin ní. Ó ló ti wá tó stage tó jẹ́ wípé gbogbo nǹkan wá ń bottle up, wọn jẹ́ kọkùnrin sọ̀rọ̀ síta. Tọkùnrin bá sọ̀rọ̀ síta ń sìn, ayé á rí bẹ́ẹ̀ ni wípé ọ̀lẹ ni, weakling ni. Ó ní wọ́n ti make life hardship around wípé ọkùnrin ló yẹ kó go through hardship. Ó ní so, ó ní mi ò lè, kò sí nǹkan tí mo fẹ́ sọ pé ọkùnrin ń jìyà, ó ń jìyà. Ó ní torí pé àwọn ni àwọn dẹ̀ ló ń láti gbara wọn lẹ̀. Ìdí tí mo ní ẹ̀ lóòótọ́ dẹ̀ ni. Ẹ lọ wo bọ̀bọ́ tó ṣe prank yẹn, níbi tí àwọn ọkùnrin míì sílì dé, wọ́n á dẹ̀ máa rí obìnrin tó ń fìyà jẹ ọkùnrin, wọ́n á tún máa sọ fọ́kùnrin ẹgbẹ́ wọn pé, "Ah, ìwọ dẹ̀ fẹ́ máa ṣe bí obìnrin, kò yẹ kó dá lóhùn." Ibi táwọn ọkùnrin sílì dé, bọ̀bọ́ tó ṣe prank yẹn, ká ní ọkọ ẹ̀ ló gba létí, ló gba obìnrin yẹn létí, bọ̀bọ́ yẹn ò ní kúrò ńbẹ̀ yẹn. Á ló fìyà jẹ obìnrin, kò ní kúrò ńbẹ̀. Tó bá kúrò ńbẹ̀, ó máa padà lọ mú ọlọ́pàá, á padà lọ sílé yẹn pé kí wọ́n lọ mú obìnrin yẹn jáde, because nínú ọkọ ẹ̀ á ti máa rò pé, ah, ọkùnrin máa fẹ́ lu obìnrin yìí pa lẹ́ni táwọn bá kúrò ńbẹ̀. Kò ní kúrò ńbẹ̀. But ẹ rí pé wọ́n fọ́ ọkùnrin géńdé létí lójú ẹ̀, ó dẹ̀ pàpà kúrò ńbẹ̀. Wọn àti kejì ẹ̀ ń sọ̀rọ̀ lọ pé ó gba létí gan ni ṣá, mi ìdẹ̀rò pé ó padà lọ síbẹ̀. Ìyẹn tí mo fẹ́ kẹ́yìn ọkùnrin ṣe é sì ni pé ẹ máa gbára yín lẹ̀ lọ́wọ́ àwọn obìnrin. Bẹ́ẹ̀ ni, ẹ máa gbára yín lẹ̀. Ó ti tó gẹ́. Má sọ̀rọ̀ síta, má ṣe kinní kan síta. Ẹ máa ẹ bá ti róbìnrin kan tó gbọ́rọ̀ yín wá sórí Facebook, ẹ gbé ṣépè. Ẹ bí àwọn ọkùnrin obìnrin ṣe máa ń bọ́n ṣe máa ń kóra wọn jọ, tó ṣe máa ń kí kége sí, ẹ̀yin náà ẹ kóra yín jọ, ẹ gbé wọn ṣépè, ẹ kóra yín jọ, kẹ́ jà, ẹ support ara yín. Tẹ bá ti róbìnrin kan tó gbé ọjọ́, because tóbìnrin kan bá gbé ẹjọ́ wá sórí platform nsìn, ó jọ́kùnrin ló jẹ̀bi o, ó jọ́bìnrin ló jẹ̀bi o, àwọn èèyàn ò ní gbọ́, wọ́n máa support ọkùnrin yẹn. Ẹ̀yin náà ẹ má fẹ́ mọ̀ bóyá ọkùnrin ló jẹ̀bi, obìnrin ló jẹ̀bi. Ẹ̀yin náà ẹ bọ́ síta. Ẹ̀yin náà, bó bá ṣe ń sọ báyìí, ẹ̀yin náà ẹ lọ sí comment, ẹ máa gbé wọn ṣépè. Ẹ tí ẹ fẹ́ mẹni tó jẹ̀bi, torí àwọn obìnrin ò kí ń listen láti gbọ́ pé bí ọkùnrin ló jẹ̀bi. Kò sí ìjà tó ṣẹlẹ̀ nílé, kódà kó lọ làkúlọ, tí ò ní sí ọwọ́ obìnrin bẹ́ẹ̀. Kò sí. Èmi náà ní tèmi, èmi náà burú. Àwọn nǹkan kan wà tèmi gọgọ fúnra mi ti ṣe sẹ́yìn nínú ilé ọkọ tí mo ti rí àwọn mistake mi tí mi tún lè ṣe bẹ́ẹ̀ mọ́. Kéèyàn kọ́kọ́ má wàá máa já lọ́bọ̀ fún yín. Tẹ́ bá ti rí ẹni obìnrin tó gbé ẹjọ́ ọkọ ẹ̀ wá, ẹ ń pa mí, kò ṣe kíní kan, ẹ má máa bá àwọn obìnrin máa bú ọkùnrin bẹ́ẹ̀. Àwọn obìnrin ò ní ṣe bẹ́ẹ̀ fún yín. Wọ́n máa ń team up láti destroy yín. Ẹ̀yin náà máa team up láti destroy wọn. Tó bá jẹ́ pé ibòmíì ni, bí bọ̀bọ́ yẹn ṣe lọ síbẹ̀ yẹn, tó rí ibi tó ti fọ́ ọkùnrin yẹn létí, obìnrin létí, bọ̀bọ́ yẹn bí tó sílìdè kò ní gbà á ní ọkùnrin. Nísìnyí, ẹ̀yin náà lọ tí ẹ lọ wá péjì bọ̀bọ́ yẹn, Ẹ lọ jí ọ̀rọ̀ yẹn níbi tó sùn sí. Ẹ wá page bọ̀bọ̀ yẹn, ẹ lọ, ẹ ṣe movement yẹn, kẹ́ ẹ wá ilé bọ̀bọ̀ yẹn kàn. Ẹ lọ wá page bọ̀bọ̀ yẹn pé ẹ fẹ́ mọ bàbá yẹn, fẹ́ mọ ilé ẹ̀, torí ó lè má tí ì bọ́ nínú oko ìgbèkùn yẹn. Ẹ make sure pé ẹ lọ wá page bọ̀bọ̀ tó ṣe show yẹn, ẹ lọ béèrè, ẹ lọ gbọ́ outcome ipe ṣé wọ́n ti lọ rescue bọ̀bọ̀ yẹn, because tó bá jẹ́ obìnrin ni, wọ́n á ti rescue ẹ̀. Obìnrin á ti capitalize lórí kíní àgbọ̀n nǹkan kan. Àwọn family bọ̀bọ̀ yẹn ò wá sọ̀rọ̀, bọ̀bọ̀ yẹn náà wá sọ̀rọ̀, bóyá wọ́n ti báyé bọ̀bọ̀ yẹn jẹ́, bóyá bọ̀bọ̀ yẹn tiẹ̀ ti kú, ẹ̀ mọ̀. Ẹ lọ wá page bọ̀bọ̀ yẹn pé ẹ fẹ́ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ sí bọ̀bọ̀ yẹn, ṣó ti rescue ẹ̀, ṣé bọ̀bọ̀ yẹn ti kúrò ń bẹ̀? Ẹ̀yin náà, for once, ẹ gather, ẹ sowọ́ pọ̀. Báwọn obìnrin bá ti ń gbé ẹjọ́ wá, bọ́n bá ti wá ń rojọ́ mọ́ yín, ẹ̀yin náà máa rojọ́ mọ́ wọn. Ẹ má máa dákẹ́ mọ́, kọ́ má máa bá bayé fẹnu bayé yín jẹ́. Èèyàn kan gbọ́mọ kò gbọ́mọ, ẹ máa wádìí ẹ̀. Èèyàn kan ò tọ́jú ọmọ, kí ló ti ṣe sẹ́yìn? Èèyàn kan ò wà responsible, kí lóbìnrin ṣe fún? Ẹ má máa ọ̀pọ̀lọpọ̀ níbi tẹ́ ẹ gọ̀dé lọ́kùnrin, ẹ tún máa lọ sí ní comment section, ẹ má mọ̀ ṣe kinní kan. Ẹ mọ̀ bóyá má nìyẹn, bóyá èrè ti pín, ẹ mọ̀ condition máa yẹn. Ẹ ó pàyàwó ẹ, ẹ mọ̀ bóyá ẹni tí ẹni ó pàyàwó ẹ gan, bóyá òun gan ti kú sára ẹ kàn tí ì rí kí wọ́n gbé sínú kòtò ni, bóyá ìyàwó tó ti kú gan nísinmi, òun gan tó ẹni ó pàyàwó ò nísinmi tó fi. Woman man kan sọ̀rọ̀ kan níjọ́ kan, wọ́n ní ó da petrol sínú ilé, bóyá ìyàwó ẹ̀ jóná. Nígbà tó wá ní kó sọ̀rọ̀, pásítọ̀ ni, ó ń sun ẹkún. Èmi rí beyond pé ó da petrol sínú ilé. Ó lóun fẹ́ wọ singlet, ó lóun fẹ́ wọ vest. Nígbà tó ń dé, ó ní gbogbo vest òun níyàwó òun dẹ̀ ti kó, ìyàwó òun ti sún níná. Ó nígbà tó ń wá ń béèrè lọ́wọ́ ẹ̀, ó ní àwọn tó fi bá òun sọ̀rọ̀, torí ńgbà mí ọkùnrin máa ń wà, ọkùnrin lè máa ro nǹkan kí stress ti wà lára wọn, kí wọ́n tún wá fi àwọn burúkú bá sọ ayọ̀gbá tí ayọ̀gbá mú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin yóò kí ń bẹ. Èmi ò ní kọ́bìnrin na ọkùnrin o, kọ́kùnrin na obìnrin o, bẹ́ẹ̀ nǹkan ló máa àwọn nǹkan tó máa ń fà tí ó máa fi gbọ́wọ́ sókè, àwọn obìnrin yóò ní béèrè. Olórí burúkú ọkùnrin, ó nà yàwó ẹ̀. Ìwọ obìnrin, ìwọ ọkùnrin tíyàwó ẹ̀ ò fún ẹ ní wàhálà rí nílé, tíyàwó ẹ̀ ò bẹ́ ẹ gbó ẹnu rí nílé, tíyàwó ẹ̀ ò sún ẹ tògiri nílé, ìwọ náà wàá máa bá àwọn tẹ́ pé obìnrin wèrè, obìnrin olórí burúkú tó fẹ́ sílé, tó yẹ pé ó frustrate ọkọ tọkọ fi gbọ́wọ́ sókè, ìwọ náà máa bá wọn bu. Ìmẹ̀wà nǹkan tóbìnrin yẹn ṣe fún ọkọ ẹ̀ tọkọ fi gbọ́wọ́ sókè, obìnrin tiẹ̀ ò ṣe fún ẹ rí o, ò rírú ẹ̀ rí o. Ìjọsìn kọ́ gbóbìnrin kan wá nísìn, kọkùnrin kan kọ́ gbé wá sí nísìn, kọ́ wá máa ní ọkọ ẹ̀ gbá etí ẹ̀. Máa wo nǹkan tó ṣẹlẹ̀, torí èmi ò ní wùwà débi wípé kí wọ́n gbá etí mi, mi ní wù fún partner mi. Bá àwọn obìnrin kan wà tó jẹ́ pé wọ́n máa wùwà yẹn débi wípé kán mú ẹgbàá kan kó mọ́ wọn lórí, bọ́ ẹ̀yin ọkùnrin ò ní rí bẹ́ẹ̀. Èyí tẹ́ fi máa demand pé kí ló ṣẹlẹ̀ gan, ẹ̀yin náà follow trend pẹ̀lú ọkùnrin pẹ̀lú obìnrin. It's only a weakly man that beat his wife. It's only a ṣe kíní kan nǹkan tí ò ẹ gbára yín lẹ̀ nínú society. Tó bá ti gbẹ́jọ́ wá pọ́ gbáyàwó létí, ẹ kọ́kọ́ condemn pé kò dáa kó gbáyàwó létí. Wọ ìyàwó, kí ló ṣe tó fi jẹ̀gbá tí ẹ ó lùyàwó ẹ? Ìyàwó, kí ló ṣe tó fi lù ẹ́? Kò dáa kó lù ẹ́ bọ̀, kí ló ṣe? A fẹ́ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ má máa bá wọn condemn, because àwọn obìnrin yóò ní bẹ́ anybody condemn. Wọn ò ní condemn ara wọn, wọn ò ní condemn ara wọn. Ah, ìyàwó, kí ló ṣe tó fi rí bẹ́ẹ̀? Ó gba létí, kò dáa bó ṣe gba létí, àmọ́ kí ló ṣe? Ẹ jẹ́ káwọn èèyàn máa, ẹ má jẹ́ kétí àwọn èèyàn di. Ẹ jẹ́ káwọn èèyàn máa gbọ́ nǹkan táwọn obìnrin ṣe tẹ́ ẹ fi fọ́ wọn létí. Ẹ jẹ́ káwọn èèyàn máa gbọ́ nǹkan tí àwọn obìnrin ṣe tẹ́ ẹ fi ya wọ́n láṣọ. Ẹ jẹ́ kí wọ́n máa gbọ́ nǹkan táwọn obìnrin ṣe tẹ́ ẹ fi kick wọn. Èmi bímọ ọkùnrin, mo dẹ̀ mọ ọmọkùnrin tí mo bí pé ó quiet. Nítorí ẹ̀ mo ṣe ń wò pé wọ́n lọ́n bá mi wáyàwó ara ẹ̀ fún. Kóbìnrin kan wá dé, kó wá ní kinní kan, ṣé ọmọ tí ò gbọ́wọ́ sókè lu àbúrò ẹ̀ rí, bí àbúrò ẹ̀ ṣe burú tó? Ṣé òun ni obìnrin kan á sọ fún mi? Màá máa béèrè lọ́wọ́ obìnrin pé kí ló ṣe fún, torí mi ò rí níṣe. Àìmọye ọkùnrin tó gentle tí obìnrin ti sọ di dìgbòlugi, àìmọye ọkùnrin áńgẹ́lì tóbìnrin ti sọ di ṣètàn, àìmọye ọkùnrin tí ò lè bu omi, tẹ bá bu omi sẹ́nu ẹ̀ balẹ̀ máa ba, tí obìnrin ti sọ di ẹ tẹ́ pé omi oúnjẹ gan ò ní dúró lẹ́nu ẹ̀ mọ́ dèpòdépò omi. Èmi ò ní kẹ́ ẹ má ṣe ṣó fún mi o. Lẹ́yìn eléyìí, ẹ mọ̀ pé tèmi bá ti sọ tèmi, mo ti ju bọ́ǹbù yẹn lẹ̀ gbùgbù. Ẹ̀yin tẹ́ bá fẹ́ hàn jẹ, máa hàn jẹ, máa forí jágbó, kẹ́ máa mo ti ẹ̀gbọ́n tẹ́lẹ̀ kan lòun fẹ́ parẹ́ láì ṣe mi, kẹ́ máa forí jágbó, kẹ́ máa ṣe kinní kan. Kò sí, èmi ò gbọ́ mọ́, mi ò ní dáhùn bọ̀. Òótọ́ ni mo máa sọ tí máa fi wọlé Ọlọ́run sùn.
Ẹ gbára yín sílẹ̀, ẹ padà lọ sí péjì bọ̀bọ́ yẹn, ẹ lọ wo outcome bàbá tí ọmọbìnrin yẹn fọ́ létí. Nítorí pé tó bá jẹ́ pé ọmọbìnrin kan ni wọ́n fọ́ létí lójú àwọn ọkùnrin yẹn, tí kì bá ń ṣe pé ẹ̀yin ọkùnrin ti múra yín lẹ́rú, bọ̀bọ́ yẹn máa stop prank yẹn, ó máa wá fèsì láti gbobìnrin yẹn sílẹ̀. Ta ló sọ fún yín? Àpẹẹrẹ pé àwọn ọkùnrin míì weak òun lè rí yẹn. Àpẹẹrẹ pé àwọn obìnrin míì lu ọkọ òun lè rí yẹn. Ṣùgbọ́n ẹ̀ ní gbọ́ǹta. Tó bá jẹ́ pé the other way round ni, bí mo ṣe ṣe kinní yẹn láàárọ̀ yìí, gbogbo èèyàn ti máa gbé, ẹ wo bó ṣe fá ọtí ìyàwó ẹ̀ ná, ẹ wo bẹ́ẹ̀ ni pé ọkùnrin ló wáyé ìyà, bẹ́ẹ̀ ni pé ẹ̀yin lẹ wáyé ìyà, ẹ̀yin lẹ wáyé kọ́ máa, ẹ̀yin lẹ wáyé kíyà máa jẹ yín kẹ́ má sọ̀rọ̀. Àlejò ńlá pẹ̀lú Yínká TNT. Tẹ́ bá mọ àwọn nǹkan tí àwọn obìnrin fi ojú àwọn ọkùnrin rí nínú ilé, ẹ gbára yín lẹ̀, ẹ fọ́ kọ́tọ̀ lójú, ẹ má jẹ́ kí wọ́n máa fi kọ́tọ̀ orí burúkú tì yín jẹ kán pa yín ní àìkú ọjọ́. Ẹ kọ́tọ̀ ni obìnrin, ọkùnrin ò gbúdọ̀ sọ̀rọ̀, ọkùnrin ò gbúdọ̀ ṣe kinní kan. Wọ́n ti ẹ fọ́ kọ́tọ̀ lójú, irọ́ ni. Mú wọn lẹ́rú kọ́tọ̀ ni, pa wọn lójijì kọ́tọ̀ ni, gbé wọn sí kọ́tọ̀ ni, má jẹ́ kí wọ́n tẹ́gbẹ́ kọ́tọ̀gbà kọ́tọ̀ ni, jẹ́ kí wọ́n ní stroke lágbàlagbà, kóbìnrin máa kó máa ta pépé kọ́tọ̀ ni. Ẹ gbàgbé kọ́tọ̀, ẹ má jẹ́ kí obìnrin kan bá yé yín jẹ́. Ẹ̀yin ọkùnrin lẹ́nìí, tó bá ti tí obìnrin kan bá ti gbé ẹjọ́ wá, bí àwọn obìnrin ṣe ń team up against ọkùnrin, obìnrin yẹn ló jẹ̀bi o, obìnrin yẹn ló jàre o, ọwọ́ táwọn obìnrin bá gbé wá ni. Tó bá gbé ọwọ́ pé wọ́n fẹ́ rí òtítọ́, ẹ bá wọn wá. But tó bá gbé ọwọ́ women supporting women wá, ẹ̀yin náà ẹ ṣe men supporting men. Ẹ má ṣe orí burúkú, ẹ má máa kick against ara yín, ẹ fọwọ́sowọ́pọ̀. Ẹ ṣe, tẹ bá ti ṣe bẹ́ẹ̀ fún èèyàn mẹ́ta, ẹ rí i pé àwọn obìnrin á máa think twice kó tó gbọ́rọ̀ wá. Ìwọ tó bá dẹ̀ gbọ́rọ̀ ẹ̀ wá, tó bá ṣe bà ẹ́ jẹ́ tó, èyí tó bàdì tó ṣe fún ẹ jù, òun ni kíwọ náà wá sọ síta. Torí pé táwọn bá máa ṣe kinní, wọn kì í fi ọ̀rọ̀ sábẹ́ àwọn sọ. Wọn á sọ gbogbo ọ̀rọ̀ tó lè fi kàn yín mọ́gi àgbélébù, òun làwọn obìnrin máa sọ. Tóbìnrin bá máa rojọ́, wọn ò ní ro ẹjọ́ pé ẹni yìí àwọn máa ti jọ sùn rí, ẹni yìí nǹkan tó dá máa ti jọ ṣẹlẹ̀ láàrin àwọn rí, ẹni yìí àwọn máa ti jọ ṣe déédéé rí, ó mà níbi tí ọmọkùnrin ti dà bọ́, ibi tó máa fi kàn ẹ́ mọ́ àgbélébù òun náà máa sọ. Ìgbà tí wọ́n ní pain, tó bá wọn mú pain yẹn wálẹ̀, obìnrin ò ní rántí yẹn. Ìgbà tí wọ́n ń sunkún, tó ní omi ojú wọn nù, wọn ò ní sọ yẹn. Bọ́ ibi tó máa ti fún ẹ ní igi àgbélébù, tó máa kàn ẹ́ mọ́gi, tí gbogbo ayé máa sọ pé olórí burúkú dé, òun náà máa sọ. Àwọn ibi tí ò da tẹbítẹbí tiẹ̀ náà ní kẹ́ sọ síta. Ẹ wá fílẹ̀ káwárí bàbá ńlá pọ̀nrí ìyálà yẹ anybody tó máa wá fèsì yín sọ pé obìnrin ọkùnrin ni ó ṣe ń sọ̀rọ̀ síta. Ìwọ má kọ́kọ́ gbé ẹjọ́ ẹ̀yàwó ẹ wá, àti ní kéèyàn kọ́kọ́ má kọ́kọ́ gbé wá, jẹ́ kó máa gbé bọ̀. Tó bá ti ń gbé dé, ìwọ náà máa sọ. Ẹ wo orí ìtọ́kọ ẹkú tó bọ́ síta rí ní àwọn ìyá ọkọ mi fẹ́ jẹ́ kí n jáde ńlé. Ọ̀rọ̀ yẹn ò rí bẹ́ẹ̀ o. Gbogbo ayé lọ́dẹ̀ ti gbé. Ọkọ ṣe èkúta ìkú, ó fẹ́ ṣe kinní kan, ọkọ ti kẹ́ kinní kan, ọkọ kinní kan. Ṣé ẹni tí ó ní ọmọ, ọmọ tó fọkàn sí pé ó máa tọ́jú òun lọ́jọ́ alẹ́, tọmọ yẹn dẹ̀ ti ṣe nǹkan lẹ̀, tọmọ yẹn fòṣọlẹ̀ kó kú, ṣé bàbá ẹ̀ ò lẹ́tọ̀ọ́ sí nǹkan tó fi lẹ̀? Àní wèrè lọ́pọ̀lọpọ̀ nù yín. Ẹ̀gbọ́n bá ti ń gbé bọ̀, ẹ̀yin náà máa team up. Ojóbìnrin yẹn ló jẹ̀bi o, ojú òun ló jàre o. In tí ò bá ti lè jẹ́ kí wọ́n fi ojú ṣùnùkùn wú ọ̀rọ̀ ṣùnùkùn, ẹ̀yin náà ẹ má gbà fún wọn. Bí ẹ bá máa wá bá ọkùnrin yín wí, báwọn ò ṣe lè bá obìnrin wí lójú yín, ẹ̀yin náà ẹ má bọ́kùnrin wí lójú wọn. Mo wá rọ̀ yín sí torí èmi ń jáde, mo ṣe dé láti gym ni, mo fẹ́ lọ freshen up. Ẹ padà lọ sórí péjì bọ̀bọ̀ yẹn. Tí oògùn woman yẹn bá mú gbogbo èèyàn, ẹ má jò ó mú yín. Ẹ lè tí ló ti pẹ́ o tí kìíní yẹn ti ṣẹlẹ̀ bọ̀. Mo fẹ́ kẹ́ lọ wo welfare, ẹ lọ ṣe welfare check lórí bọ̀bọ̀ yẹn. À ń ṣe ń bí welfare check, ẹ lọ ṣe lórí bọ̀bọ̀ yẹn. Ṣó sì wà nílé yẹn? Kí ni condition yẹn? Ṣé wọ́n ti filẹ̀? Ṣóbìnrin yẹn ṣì ń treat ẹ̀ bẹ́ẹ̀? Tó bá wá rí bẹ́ẹ̀, ẹ pariwo ẹ̀ síta, ẹ jẹ́ ká jọ gbé e bọ̀. Ẹ lọ wá bọ̀bọ̀ yẹn rí tó ní kíní yẹn gangan, kẹ́ lọ ṣe welfare check lórí bàbá yẹn. Ó ti sọ di gbẹ̀wù dání, òun ló ń fọṣọ. Ẹ wo bó ṣe ní wọlé. Ìyẹn ò ṣe prank o, ó gba létí gidi ni. Ó tún mú igi, ó fẹ́ fọ mọ́ àwọn people yẹn lórí. Níbi tí àwọn ọkùnrin míì yóò lórí burúkú dé, ká lóbìnrin ni other way, prank boy yẹn ò ní fi bẹ́ẹ̀lẹ̀. Wọ́n ti máa padà lọ, wọ́n ti máa lọ ṣe kinní wọn, wọ́n á ti wá pé a ti dé o, ọlọ́pàá ti dé láti móbìnrin yìí lẹ̀ o. Ṣé ọkùnrin ló yẹ kó ṣọkùnrin ni Daniel nínú wo kìnìún ni? Ṣẹ́yìn ni Daniel ayé àkọ́kọ́ ni? Ṣẹ́yìn ni Ńgbà tẹ dẹ̀ jẹ́ Daniel, wọn ò pa kìnìún lẹ́mu mọ́ fún yín. Kìnìún ní ọ̀pọ̀lọpọ̀ obìnrin jẹ́ sáyé yín. Ẹ má dákẹ́ mọ́, káyé yín má bàa bàjẹ́. Tó bá ti kọ́kọ́ gbé wá, má gbé wá, ṣùgbọ́n tó bá ti gbé ọ̀rọ̀ ẹ wá sórí social media, ọ̀nà tó bá fi ta fún ẹni kí wọ́n náà fi ta fún ẹ. Kásán, ire o.